Wa ká kíra wa ọmọ Yorùbá, ẹ jẹ́ a bára wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ká bára wa jó. Àwa ọmọ Yorùbá ti gòkè àgbà o.
Ọmọ aráyé sọ, wọ́n sọ, wọ́n sọ kiri. Àwọn pẹ̀gànpẹ̀gàn ṣẹnu bọ̀ ni wọ́n sọ kiri. Wọ́n lọ́jọ́ ní Yorùbá, wọ́n lálẹ́ ní Yorùbá. Ká ìfẹ́nu yín wọ̀nà. Yorùbá pa, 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 Yorùbá dé, dé, dé. Yorùbá wọlé ọ̀tá lulẹ̀ ó di wó, wó. Yorùbá bojú ọ̀tá gbolẹ̀ ó di kúrúkúrú. Ìgbà yìí lọ́tá àwa mọ̀ ó pa ó bá bẹ̀rẹ̀. Àwa ọmọ Yorùbá ti gòkè àgbà o.
Ta ní sọpọ̀lẹ̀ ni wá? Kó wá wo bí ilé tí ń jóná bí pápá. Kó wá wo bí mọ́tò tí ń jóná bí pápá. Kó wá wo bí ènìyàn tí ń yàn rodo bí àkàrà. Ẹ̀wẹ́ tiẹ̀.
Ó takuru.
Ẹ̀wẹ́ tiẹ̀.
Ó yan rodo.
Ẹ̀wẹ́ tiẹ̀.
Ó takuru.
Ẹ tún bá mi wẹ́ tiẹ̀.
Ó yan rodo. Ìgbà yìí lọ́tá àwa mọ̀ ó pa ó bá gbẹ̀rẹ̀. Àwa náà kọ́ Olódùmarè lólùgbèjà o. Àwa ọmọ Yorùbá ti gòkè àgbà o.
Orí wa ló lé, ó lé, ó lé ju tiwọn lọ o. Ẹ̀dá wa máa ló mú wọn o, àwa ti jàjàyè. Ẹ̀jẹ̀ ọ̀tá làwa tẹ̀ mọ́lẹ̀ o, tá fi ṣètùtù. Àlá tó ní lọ, òkè la ó máa wà o. Òkè la ó máa wà o, látòní lọ.
Òkè la ó máa wà o.
Títí ayé o.
Òkè la ó máa wà o.
A ga jù wọ́n lọ.
Òkè la ó máa wà o.
Ẹ bẹ̀rẹ̀ ijó yá.
Òkè la ó máa wà o.
Látòní lọ.
Òkè la ó máa wà o.
A ga jù wọ́n lọ.
Òkè la ó máa wà o.
Látòní lọ.
Òkè la ó máa wà o.
A ga jù wọ́n lọ.
Òkè la ó máa wà o.
A ga jù wọ́n lọ.
Òkè la ó Ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká jọlá, ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Odùduwà! Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV káàkiri àgbáńlá ayé. Mo kí yín lọ́mọdé, lágbà, lọ́kùnrin, lóbìnrin, lónílé, lálejò, gbogbo yín pátápátá ni mo kí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ òdodo, gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró ti òtítọ́, tó jẹ́ pé òtítọ́ lẹ̀yin dì mú ní gbogbo ìgbà, mo kí gbogbo yín pátápátá. A kú ọjọ́ ìsinmi òní. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ yín pé kò kì í sábà ń wá pé kí a ṣètò lọ́jọ́ Sunday, ṣùgbọ́n Yorùbá ní a gbọ́dọ̀ finá sórí òrùlé sùn. Ohun tó ń ṣẹlẹ̀, a gbọ́dọ̀ jẹ́ kẹ́ ẹ máa gbọ́ lóòrèkóòrè ní ìgbà dé ìgbà. Ìdí nìyẹn tí a ṣe tètè mú ètò yìí wá. Kì í dẹ̀ wá ṣe èmi nìkan ni mo tiẹ̀ wá wá sórí ètò lénìí. Mo ní àlejò pàtàkì pẹ̀lú mi lórí ètò. Bàbá wa ni wọ́n jẹ́ nínú ìrìn àjò Yorùbá Nation, nínú ìjàngbara yìí, bí ọmọ Yorùbá ṣe máa bọ́ nínú ìgbèkùn tí wọ́n ti há sínú ẹ̀ látọdúnbọ́dún. Bàbá wa yìí, aṣíwájú gidi ni wọ́n nínú ìrìn àjò òmìnira ọmọ Yorùbá. Táwa dẹ̀ ti rí wọn, tá ti rí i pé lótìtọ́ àti òdodo, pẹ̀lú inú kan kankan ni wọ́n fi ń rin ìrìn àjò náà. Bó bá tó àkókò, á gbé wọn wọlé nísẹ̀yìn láì fi àkókò ṣòfò. Wọ́n ti wà pẹ̀lú wa, kì í ṣe pé wọn ò tí ì sí pẹ̀lú wa, wọ́n ti wà pẹ̀lú wa. Ṣùgbọ́n kàn fẹ́ fi àsìkò yìí rọ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní pé ẹ bá wa pín ètò yìí. Ẹ̀yin tẹ́ ń wò wá ní Facebook, ẹ̀yin tẹ́ ń wò wá ní TikTok, ẹ̀yin tẹ́ ń wò wá ní YouTube, ẹ bá wa pín, ẹ rí pó rìn. Àwọn àṣírí ọ̀rọ̀ tẹ́ ẹ̀ tí ì gbọ́, ẹ súnmọ́ bí, ẹ wá nǹkan fìdílé, ẹ jòkó, ẹ jòkó dáadáa, ẹ pàtàkì ara yín, kẹ́ ẹ fetí sílẹ̀, kẹ́ ẹ gbọ́ ìyá ọ̀rọ̀, kẹ́ ẹ gbọ́ ògidì ọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe ń gbọ́ táwọn bàbá wa ń wọlé, ẹ máa bá wa kí wọn nínú comment, ẹ máa kí wọn, ẹ máa kí wọn káàbọ̀. Ọmọlúkà ni mò ń jẹ́, ọmọ wọn lákòókò, ọmọ aṣàkókò yìgbòyìgbò, ọmọ arógun má sá, ọmọ arógun má ṣojo. Ó dúpẹ́ lọ́wọ́ gbogbo yín lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ ń gbé bàbá wa wọlé kí n má fàsìkò ṣòfò. Ẹ̀yin tí wọ́n wà ní TikTok, ẹ máa gbóhùn wọn kétékété bí mo bá ṣe ń gbé wọn wọlé. Tó bó ṣe rí òun lẹ ti rí yẹn o. Wọ́n ti darapọ̀ mọ́ wa. Òdú ni wọ́n, iṣẹ́ àìmọ̀fólókò. Ọ̀pọ̀lọpọ̀ yìí lẹ ti ń gbórúkọ wọn, ọ̀pọ̀lọpọ̀ ń gbórúkọ wọn, wọn ò mọ̀ wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ wọ́n, kò wọn ò mórúkọ wọn. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ wọ́n, wọ́n dẹ̀ mọ orúkọ wọn, wọ́n dẹ̀ ń rí àwọn fúnra wọn. Ọ̀pọ̀lọpọ̀ ò dẹ̀ gbórúkọ yẹn rí, wọn ò dẹ̀ rí wọn rí náà. Lénìí, ẹ máa gbọ́ àwọn ọ̀rọ̀ tí Ọmọlúkà gan ò tiẹ̀ lè sọ tàbí tí mi gbọ́, ẹ máa gbọ́ lẹ́nu àwọn bàbá wa lénìí. Ẹ wo, ẹ jẹ́ kí n kọjá sọ́dọ̀ wọn. Bàbá mi, ẹ kọ́kọ́ bá mi kí gbogbo ọmọ Yorùbá pátápátá, ẹ bá mi kí gbogbo wọn pé wọ́n kú lé o, kẹ́dẹ̀ dárúkọ yín fún gbogbo ọmọ Yorùbá láì kú ẹyọ kan, kí gbogbo wọn. Wọ́n ti ń retí yín, wọ́n fẹ́ gbóhùn yín, ẹ gbóhùn sókè.
Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko, gbogbo ọmọ káàárọ̀ òjíire, lábà, lábúlé, nílùú, nírìn àjò, lólú ìlú, káàkiri àgbáyé pátápátá. Mo kí yín ní Amẹ́ríkà, mo kí yín ní Europe, mo kí yín ní Asia, mo kí yín ní Oceania àti Australia, mo dẹ̀ kí yín ní Africa, mo kí yín káàkiri káàkiri gbogbo orílẹ̀-èdè tá a bá ti wà tó jẹ́ Yorùbá ni wá, ilẹ̀ Yorùbá ni. Mo kí gbogbo yín, ẹ ṣé.
Ẹ tí ì dárúkọ yín fáwọn ọmọ Yorùbá.
Orúkọ tèmi òun náà kọ sísàlẹ̀ yẹn, Ọpẹ́ Olúwa George Akínọlá ni mò ń jẹ́. Ọmọ Oǹdó Ẹ̀gbin ni mí.
Ọmọ múlà méjì, ọmọ múlà méjì ojú jẹyẹ.
Lówó bá ẹ̀fọ́ ẹnu mu rí àjọkà amúlò ẹkù ọmọlágbẹ̀dẹ ìmínẹ̀.
Ẹ ṣe, orí mi dẹ̀ ń wú bí wọ́n ṣe ń kí ara wọn yẹn. Yẹn ni pé ojúlówó ọmọ Yorùbá ni wọ́n. Ẹ̀rọ ọmọ Yorùbá mi kò mórí, kò tiẹ̀ lè kí oríkì ara ẹ̀ débi tó ti fẹ́ kí tẹ́lòmíì. Ẹ bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. This is a very good n tí ó yẹ kí àwọn ọmọ Yorùbá ká emulate ni. Ẹ̀yin Ifá Dollar, God bless you. Thank you for the likes and the gift. Thank you so much. Láì fi àkókò wa ṣòfò, ẹ jẹ́ ká kan lu àgbàmì ètò. Bàbá mi, ìdí méjì pàtàkì ni a fi pè yín wá sórí ètò lénìí. Ìdí méjì pàtàkì ní àdàmọ́ pé ẹ̀yin náà la tún lè gbọ́ òkodoro òdodo ọ̀rọ̀ lẹ́nu ẹ̀. Ìdí tá a ṣe ní kí ẹ bá wa wá nìyẹn. Àná ló yẹ ká ti wá sórí ètò, ṣùgbọ́n nítorí pé network yẹn ó ń ṣe ségesège, òun la ṣe ní ká lo ọgbọ́n yẹn ká fi wá sí èní, ká fi ṣètò yẹn lénìí. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ sọ bẹ́ẹ̀, ẹ dẹ̀ ṣe bẹ́ẹ̀. A dúpẹ́ lọ́wọ́ yín. Ìdí pàtàkì tá a fi pè yín, nǹkan méjì ni. Àkọ́kọ́ nínú ẹ̀ ní ọ̀rọ̀ Sharia tó ń jà rìnrìn nílẹ̀ Yorùbá tí wọ́n ń pín káàkiri. Ìkejì nínú ẹ̀, òun ní ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí tí wọ́n fojoojúmọ́ tí wọ́n ń wọlé Yorùbá. A ti pariwo pariwo, ṣùgbọ́n kò a rí pé kò sí àtúnṣe. Ó ká àwọn gómìnà lára, wọn tún fi ara wọn, wọ́n tún sọ̀rọ̀ síta pé a máa ti fún wa rí o. Ibẹ̀ náà a máa sọ̀rọ̀, ṣùgbọ́n èyí tá a máa kọ́kọ́ sọ̀rọ̀ lé lórí òun lọ̀rọ̀ Sharia tó gba ìlú kankankan lẹ́nu ọjọ́ mélòó kan, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. Bàbá mi, kí lẹ bá wa rí sí eléyìí? Ṣé ohun tó tọ́ ni ní irú orílẹ̀-èdè tí oríṣiríṣi ẹ̀sìn wà nú ẹ̀? Ṣé ohun tó tọ́ ni láti sọ wípé wọ́n fẹ́ máa fi òfin Sharia lélẹ̀ ní pàápàá jùlọ nílẹ̀ Yorùbá?
Ṣé Sharia lọ̀rọ̀ wa kàn báyìí? Ṣé Sharia ni gbogbo wàhálà tó ń bá Yorùbá? Ṣé Sharia ló kàn? Ṣé Sharia, ká máa gbé Sharia bá ṣe ń gbégbá ọtí, ṣé ìyẹn ni nǹkan tí àrùn tó bá wa àti ìṣẹ̀lẹ̀ tó jádù wá? Ṣé ọ̀rọ̀ Sharia ló kàn? Táwọn kan wá ń sọ pé wọ́n gbé Sharia wá sílẹ̀ Yorùbá. Ẹ má gbàgbé àwọn tó ń ṣe ẹ̀sìn Mùsùlùmí nílẹ̀ Yorùbá tọ́jọ́ ọmọ Yorùbá, wọn ò fẹ́ Sharia o. Àwọn tó ń fẹ́ Sharia, tó ń gbé Sharia yẹn bọ̀, àwọn Fúlàní tó ń fẹ́ fi èrú gbàbùkún, tó ń fẹ́ fi ẹ̀sìn gbalẹ̀, àwọn náà ń ṣe ètò Sharia o, tó wá ń lo àwọn agbẹ̀yìnbẹ́bọjẹ́ láàrin wa, láàrin Yorùbá, torí ẹ̀sìn yẹn náà fẹ́ fi wọlé. Wọ́n ti fi wọlé tẹ̀tẹ́lẹ̀ náà fi wọlé nílọrin tí a fi lùsì Ìlọrin títí dè ní títí dàárọ̀ ọ̀la báyìí. So political Islam là ń pè é, is not the normal Islam tí gbogbo Yorùbá mọ̀. Àwọn ọmọ Yorùbá tó jẹ́ Mùsùlùmí, gbogbo wa la mọ̀ pé lágboolé kọ̀ọ̀kan Mùsùlùmí wà ńbẹ̀, Kìrìsìtẹ́nì wà ńbẹ̀, oníṣẹ̀ṣe wà ńbẹ̀. Ẹ jẹ́ kí n fara mi ṣàpèjúwe nílé ìyá mi lápá apá bàbá wọn, Muslim ni wọ́n o. Muslim ni wọ́n gédégbé. Wàá gbọ́ Rasaki, wàá gbọ́ Sikira, cousins mi ni gbogbo wọn. Ní ọ̀dọ̀ tiwa, lọ́dọ̀ bàbá tèmi, Kristẹni ni ẹ̀sìn tá a jogún bá. Ẹ máa gbọ́ orúkọ Ṣẹ́gun, Rufus, irú ẹni orúkọ mi tó wà ń bẹ̀ yẹn, even tó máa fẹ́ sọ orúkọ yẹn ni George, torí pé bàbá mi wọ́n bí sílé Kìrìsìtẹ́nì ni, ó dẹ̀ fẹ́ sọ pé òun náà ń gbọ́ ń pa ẹ̀ ń gbà yẹn. Ṣùgbọ́n ẹ̀sìn gbogbo ẹ̀, àti mùsùlùmí o àti Kìrìsìtẹ́nì o, ẹ̀sìn àjòjì ní. Eléyìí tá a bá ń bí báyìí, eléyìí tá a bá tó jẹ́ pé ìṣẹ̀dálẹ̀ Yorùbá ní, ìyẹn ni eléyìí tá a bá láyé, ẹ̀sìn àbáláyé. Ifá olókun asọ̀rọ̀dayọ̀, ẹlẹ́rìí ìpín, atórí ẹni tí ò sunwọ̀n ṣe. Ẹni tó bá ń dẹmọ náà ìsìn nǹkan tá a bá ń lẹ̀, ó ti sàpòyà kọ́ ni. Ṣùgbọ́n ìyẹn náà wà ń bẹ̀. Tó bá ti di ìgbà Christmas, gbogbo àwọn mùsùlùmí, gbogbo àwọn oníṣẹ̀ṣe tó yẹ pé gbogbo àìkankan náà ni, torí orúkọ bàbá mi, àwọn bàbá ńlá bàbá Ògún, Ògúntúsì náà ń jẹ́.
Bẹ́ẹ̀ ni.
So gbogbo wa a máa gbóúnjẹ lọ fún wọn, wọ́n á dẹ̀ gba oúnjẹ yẹn tayọ̀tayọ̀.
Ayọ̀, wọ́n á dẹ̀ jẹ́.
Wọ́n á dẹ̀ jẹ́. Àwọn mùsùlùmí àárín wa, àwọn Síkírà, àwọn Rasaki, àwọn cousins, wọ́n á tún gbóúnjẹ wá fún wa ńgbà iléyá.
Wọ́n gbé wá, àwa náà gbà á jẹ́.
Ẹ dẹ̀ mọ̀ pé ìlú Oǹdó, Ògún festival, original festival ni, tẹ́ pé gbogbo ìlú yẹn máa mì tìtì ní Ògún festival lóńdó. Wọn kì í fọwọ́ rọ sẹ́yìn. Kí ni díẹ̀? Torí pé alágbẹ̀dẹ ni Ògún ní Oǹdó fi di olówó. Iṣẹ́ alágbẹ̀dẹ, so iṣẹ́ Ògún ni. So gbogbo àwọn drivers, gbogbo àwọn oníṣẹ́ irin, oníṣẹ́ ìbọn, nǹkan kan, àwọn ọdẹ, wọ́n máa celebrate Ògún ni. Tó bá yẹ ti ń ṣe Ògún yẹn, gbogbo àlà tó máa jọ àbẹ́tajọ máa jọ ṣe. So láàrin Yorùbá kò síjà ẹ̀sìn. So kò lè jẹ́ ìkànnù wa lára wa ló máa sọ pé òun gbé ẹ̀sìn kan, òun gbé apá ẹ̀sìn kan pọ̀ tó yàtọ̀ sí nǹkan tá a ti gbà for centuries tá a ti ní Islam. Ẹ má gbàgbé, kì í ṣe Fúlàní ló gbé Islam wá sí ilẹ̀ Yorùbá o.
Ẹ bá sọ bẹ̀ yẹn dáadáa, torí ọ̀pọ̀lọpọ̀ ní ò tiẹ̀ yé, wọn ò mọ̀, wọ́n gbàgbọ́ pé àwọn Ọya ló gbé wá.
No, ẹ̀sìn Mali náà ń gbà lẹ́kọ̀ọ́, àmì náà ń gbà ní north náà ti ẹ̀sìn láti ìlú Mali náà gbà wá, kì í ṣe Fúlàní ló gbé wá. Lẹ́kọ̀ọ́ ń bì báyìí, àwọn Turkey, Istanbul náà ti gbé ẹ̀sìn Islam wá. Ṣé Fúlàní ló gbé Islam dé Lagos Island ni?
Network yóò. Ah, bẹ́ẹ̀ bá ń gbọ́ wa, bàbá mi, network yẹn ti ó ti padà.
Ṣùgbọ́n àwọn ọmọ Fúlàní dé wọ́n ní àìbọ́n ṣe ẹ̀sìn yẹn kò dáa tó, wọ́n láti purify irọ́ ni o. Tẹ́ bá rí lẹ́yìn sí gbogbo ilẹ̀ Haúsá, ó ti di ti Fúlàní. Ẹ lè rí emir kankan tó jẹ́ pé ó jẹ́ olórí ìlú nílẹ̀ Haúsá tó jẹ́ Haúsá o, Fúlàní ní gbogbo wọn. Ẹ dárúkọ governor kan tó jẹ́ pé ní gbogbo state tá a ti ń sọ yìí, the 12 states tó ti ní Sharia, ẹ dárúkọ governor kan tó jẹ́ pé Haúsá ni. They are all Fúlàní. So political Islam ni wọ́n ń gbé bọ̀ láti confuse àwọn èèyàn wa, wọ́n ń gbé bọ̀ láti dá ogun lẹ̀ nílẹ̀ Yorùbá, wọ́n ń gbé bọ̀ láti pa ọmọ Yorùbá, ládẹ̀ ti gba ilẹ̀ wa kúrò lọ́wọ́ wa. Àwa ọ̀dẹ̀ nígbà o, ẹni tó bá fẹ́ gbọ́ kó bá nígbà ìgbà àkíyè ìgbà nígbà wọn ò tó bẹ́ẹ̀ ni. So anywhere àtàbá ti rí wọn.
ẹ wá ẹ ní Tí ó bá rí bí eléyìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ṣàlàyé yìí, kí ló wá dé?
Mi máa gbọ́ dáadáa, mi gbọ́ dáadáa o.
Ok, ẹ ọ̀dọ̀ yín ni ẹ ṣe kinní yẹn dáadáa lọ́dọ̀ yín.
Ah, kí ni kí wọ́n á ṣe báyìí? Mi gbọ́ nǹkan tẹ́ ń sọ dáadáa. Ok.
Àwa dẹ̀ ń gbọ́ yín dáadáa ń bí o. Ṣé ẹ̀ ń gbọ́ mi bẹ́ẹ̀ yẹn?
Ẹ jọ̀ọ́, mò ń bọ̀ o.
Ok.
Ẹ jẹ́ kí n tún wo audio yìí.
Ẹ kàn tẹ mute kinní yẹn, mute, kẹtún unmute.
Mi ì gbọ́ nǹkan tẹ́ ń sọ. Ok.
Ẹ mute, kẹtún unmute.
Hello.
Yà, mo ń gbọ́ yín.
Ẹ̀hẹ́n, mo ti gbé sí speaker phone bẹ́ẹ̀ yẹn, ó dà yín pé ó ti bọ́ sí i.
Ṣé ẹ ti ń gbọ́ mi bẹ́ẹ̀ yẹn?
Ẹ mò ń gbọ́ yín clearly báyìí.
Ok, good.
So gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe lọ, tí ó bá jẹ́ àwọn Fúlàní ni wọ́n ń pète àti fi ẹ̀sìn yìí, wọ́n ti jáde, wọ́n máa padà wọlé ńsẹ̀yìn, wọ́n máa padà wọlé. Setting yẹn ni ó ń dàrú. Ọ̀rọ̀ ní ẹ̀ ń gbọ́ tó ń lọ yẹn. Bàbá tí wọ́n bá wa sọ̀rọ̀ yìí, àwọn ọ̀mọ̀ràn ni o, ọ̀mọ̀ràn tó moyún gbìn nínú ìkarahun. Mò ń bọ̀, ẹ máa gbọ́ eléyìí.
Orílẹ̀-èdè Odùduwà, ó sì máa dára. Orílẹ̀-èdè Yorùbá, ó sì máa dùn sí i. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù, tó ń ṣàn fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí pé ó máa dára.
A kú bíbí ire o, àwa ọmọ Yorùbá. A kú ìfọmọnìyàn ṣe, a kú ìrọ́jú, a kú àmúmọ́ra. Ẹni egun bá ń lé kó máa rọ́jú, bí ti ń rárá ayé ní rárá ọ̀run. Ìgbà díẹ̀ ló kù táwa ọmọ káàárọ̀ ojíire yóò bọ́ nínú ìgbèkùn, tá ó bọ́ lóko ẹrú táwọn aláìkọlà yìí kó wa sí, tá ó bọ́ nínú ìdè tí ò jẹ́ kí ìran Yorùbá ó tẹ̀síwájú. Òmìnira Yorùbá, ǹjẹ́ ìwọ ti fọwọ́ sí i bí? Bó bá jẹ́ lótìtọ́ àti lódodo ni ìwọ ń fẹ́ kí ìran Yorùbá ó bọ́ lóko ẹrú. Yá bàbá wa tí a gbà lálejò, wọ́n ti padà sáàrin wa. Ẹ jẹ́ ká gbé wọn wọlé gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. Ẹ káàbọ̀ padà, bàbá wa.
Ẹ má bínú, ọ̀rọ̀ ayélujára ẹ̀ ó ní mórí bákan.
Ó ní bó ṣe ń jẹ́, ó yé wa dáadáa. Ìbéèrè tí mò ń béèrè lẹ́ẹ̀kan ni wípé tó bá jẹ́ pé àwọn Fúlàní wọ̀nyí ni wọ́n ń pinnu, tí wọ́n ń pète àti wá fi ẹ̀sìn tú wa jẹ lára àwọn ète tí wọ́n ní sílẹ̀ láti lè fi wọlé sí wa lára, òun ní ẹ̀sìn tí gbogbo wa dẹ̀ mọ̀. Kí ló wá dé tá a wá rí àwọn ọmọ àlè kan nílẹ̀ Yorùbá tó já wọn gangan ni wọ́n wá ń tẹ́wọ́ gba sàríà yìí, tí wọ́n ń tẹ́wọ́ gba gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí? Báwo, kí lẹ wá rí sọ sáwọn wọ̀nyí? Ara àwọn mọ́fìtì ìwó ní wọn, ara àwọn ìmáàmù kan ní Ìbàdàn, ara àwọn ìmáàmù kan ní Ọ̀yọ́, ara àwọn kan náà ní Adó, tó jẹ́ pé àwọn gangan ni wọ́n ṣàyà gbangba tí wọ́n gba irú ẹ̀ wá. Kí lẹ rí sọ sírú eléyìí?
Kò sí ìlú tí ò sọmọ àlè. Kò sí ìlú náà láyé tí ò sọmọ àlè. Ọmọ àlè Yorùbá kàn pọ̀ díẹ̀ ní wọ́n pọ̀. Àtijọ́ táláyé ti dáyé ni àwọn agbẹ̀yìnbẹ́bọjẹ́ ti wà, làwọn ọmọ àlè ti wà. Ẹ wo ìkan tó sọ pé òun wà ń fẹ́ kí lórúkọ ẹ̀, MURIC àbí nǹkan, Akíntọ́lá. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ lọ títì, ṣùgbọ́n their days are limited because àwọn ibi wọ́rọ́pọ́ tó ń dáná rú nìyẹn. Wọn ò lè pẹ́ lórí ilẹ̀ alàyè. Tó bá ti da ilẹ̀ Yorùbá, kò sí bó ṣe máa jẹ́. Àwọn kan wà tó yẹ pé wọ́n máa dá wọn lẹ́jọ́ ṣáá ni. Ọlọ́run wa dẹ̀ ní kò sùn, wọ́n máa dá wọn lẹ́jọ́ because àwa yẹ́n pé Yorùbá kì í wá jọ̀gbọ̀n èèyàn, wọn à kì í wá jọ̀gbọ̀n ẹ̀yà kankan. A máa ń wà ní ìrẹ́pọ̀ pẹ̀lú gbogbo èèyàn ni. A dẹ̀ máa ń lọ jẹ́jẹ́ wa ni. Ṣùgbọ́n tó bá lọ tọ́ Yorùbá, wàhálà ni o, torí tí Yorùbá bá bẹ̀rẹ̀, wọn bọ́ ṣe ń dúró. Nǹkan tí mò ń sọ fún gbogbo èèyàn nìyẹn. Ẹni tó bá ti tọwọ́ ẹ̀bọ ṣọ́lọ́, kó lọ ṣe, kó lọ lo kíní agbéjẹ́ o, kán dẹ́kun inú ìwà bàjẹ́, torí sàríà ò lè dúró lẹ̀ Yorùbá. Ẹ gbàgbé ẹ̀, kò lè dúró.
Ọpẹ́ o. Àwọn àgbààgbà wa ló ń sọ̀rọ̀ yìí o.
Kò lè dúró.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, àwọn àgbààgbà ló ń sọ̀rọ̀ yìí. Kò ní dúró, kò dẹ̀ ní dúró bẹ́ẹ̀ náà ni. Kí wá làwọn ìgbésẹ̀ tẹ́ ń gbé, bàbá mi, láti rí i pé kò dúró? Torí àwọn ìlú kan wà tó jẹ́ pé wọ́n ti fi lọ́lẹ̀. Ní ìlú Ọ̀yọ́, wọ́n pinnu láti fi lọ́lẹ̀, ṣùgbọ́n nígbà táruwó pọ̀, wọ́n dáwọ́ ẹ̀ dúró. A dẹ̀ ń gbọ́ firifiri pé ẹ ti darí àwọn èèyàn lọ́bẹ̀ láti lọ ṣe ìwọ́de láti lè fẹ̀hónú yín hàn pé kò sí ní tó ń jẹ́ ṣàríà nílẹ̀ Yorùbá. Lẹ́yìn náà, a tún yọ gbọ́ pé wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ ẹ̀ lẹ́yìn, pé wọ́n ti ṣe lẹ́yìn, wọn ò pariwo ẹ̀, wọn ò jẹ́ k'anybody gbọ́. Ìyẹn náà ló mú wọn lọ ṣe eléyìí tí wọ́n ṣe lẹ́kìtì tí wọn ò fẹ́ kẹ́nikẹ́ni mọ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ tó jẹ́ pé àṣírí wọn pàpà tú jáde. Kí wá ní ìgbésẹ̀ tẹ́ ẹ̀ ń gbé láti rí i pé eléyìí ò wáyé lótìtọ́ àtòdodo? Torí pé tó bá ti ń kúrò lẹ́kìtì, wọ́n ń bọ̀ lóńdó State. Tán bá kúrò lóńdó, wọ́n á lọ sọ́ṣun, àti ẹ̀ ti gbọ́ pé ó ti wà lọ́ṣun ní Ìwó. Wọ́n á lọ sóògùn State, wọ́n á wọ àwọn ibi tó bá yẹ kán wọ̀.
Kí ni àwọn ìgbésẹ̀ tẹ́ ẹ lérò pé ó yẹ ká gbé? Kí ni kọ́mọ Yorùbá ṣe? Torí dánpẹ́ sàríà yìí tó lágbára ni.
Ẹ ṣàríà yẹn ò lágbára kankan, kò lágbára kankan pátápátá porogodo, kò lágbára. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n ṣàlàyé nǹkan kan fún yín lákọ̀ọ́kọ́. Kò sí ṣàríà níbì kankan lẹ̀ Yorùbá. Lákọ̀ọ́kọ́, kò sí. Ariwo náà ń pa, wọ́n kàn ń ṣe ète náà ń dá. Torí nígbà tá a gbọ́ pé wọ́n fẹ́ fi lọ́lẹ̀ ní Ọ̀yọ́, wọ́n ní on the 11th of January wọ́n máa fi lọ́lẹ̀ lọ́yọ̀ọ́. Àwa bá kó gbogbo àwọn èèyàn wa, ẹ mọ̀ pé àwa ò sí nínú ìjọba. Ṣùgbọ́n a wà nínú àwọn tó jẹ́ pé ó jẹ́ ẹ̀rí ọkàn ìlú. So gbogbo àwọn èèyàn wa la kó lẹ́yìn tá a kó lọ sí Ọ̀yọ́ ní on the 11th yẹn gangan. A wà nílùú Ọ̀yọ́, Ọ̀yọ́ Àtìbà, tá a polongo káàkiri lọ́yọ̀ọ́ pé Yorùbá kì í ṣe ẹ̀sìn gélápágẹ́lẹ́sẹ̀ o, ẹ̀sìn kó ọmọ obìnrin má kúnlẹ̀ kí màmá ẹ̀, ẹ̀sìn kí ọmọ ọkùnrin má dọ̀bálẹ̀ kí bàbá ẹ̀, ẹ̀sìn gé orí gé ẹsẹ̀, ẹ̀sìn kíní penal code tó jẹ́ pé seventh century. Seventh century, ẹ mọ nǹkan tó ń jẹ́ seventh century? 600 and something AD ni o ló ń jẹ́ seventh century. A dẹ̀ wà ní 21st century nsìn.
Jesus.
That is 14 centuries ago, 1,400 years ago. Irú ìdásẹ̀ríà bẹ́ẹ̀ yẹn náà fẹ́ gbé wá sí ilẹ̀ Yorùbá ní 21st century. Kò lè work. It will not work. It must not work. Kò lè dúró. Now, nígbà tá a dé Ọ̀yọ́, tá a ṣe gbogbo yẹn, gbogbo ìlú Ọ̀yọ́ mì tìtì. Wọ́n gbà wá tọwọ́ tẹsẹ̀ ní gbogbo ọjà wọn, wọ́n gbà wá tọwọ́ tẹsẹ̀ ní gbogbo níbi ilé ọba, wọ́n gbà wá tọwọ́ tẹsẹ̀ káàkiri ìlú, láti Owódé títí dé gbogbo agbègbè, wọ́n gbà wá tọwọ́ tẹsẹ̀. Ẹ lè gbóòórùn sàríà ní Ọ̀yọ́, kò síbi tó ń gbé lọ. A tún kúrò ń bẹ́ẹ̀, a tún lọ sí Ìbàdàn tó jẹ́ olú ìlú Ọ̀yọ́ State.
Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́ State.
A tún ṣe conference yẹn tó yẹ pé káàkiri àgbáyé lẹ ti gbọ́rò yẹn. Káàkiri àgbáyé, gbogbo newspaper organizations, ìwọ ni The Nation o, Tribune o, kí ló gbogbo àwọn kí ló ń pè wọ́n, gbogbo àwọn newspaper tó yẹ pé lágbára lágbára, Guardian, Punch, gbogbo wọn náà wà ń bẹ̀.
Nation.
Ní television houses bí AIT, bí BCOS, gbogbo wọn náà wà ń bẹ̀. Àìmọye radio stations tó cover ẹ̀. It was all over the news láti on the 15th tá a ti ṣe conference yẹn. So àwọn èèyàn, àwọn ọmọ wa dẹ̀ wá káàkiri láti gbogbo ìgbèríko ilẹ̀ Yorùbá. Ẹ má yẹ ká máa sọ pé South West, kò sí kan tó ń jẹ́ South West, is an artificial creation. Yorùbá land.
Yorùbá is Yorùbá.
Yorùbá land. Gbogbo àwọn ọmọ wa wá láti Yorùbá land. Kwara ni o, Kogi ni o, Delta ni o, everywhere náà ti wá, Edo ni o, títí dé Lagos, Ògùn, Ọ̀ṣun, Oǹdó, Ọ̀yọ́, gbogbo gbogbo ẹ̀ ló wá síbẹ̀ yẹn. Tá a dẹ̀ jọ fẹ̀hónú hàn pé àwa ò fẹ́ o, Yorùbá kì í ṣe oníjàngbọ̀n o, ṣùgbọ́n tẹ́ bá bẹ̀rẹ̀ ìjàngbọ̀n yìí, Yorùbá ò ní dúró o.
Agbára yín ò ní ká.
Agbára yín ò ní ká o. 1964, case in point ní Operation Wetie. Gbogbo wa la rántí nǹkan tó ṣẹlẹ̀ ńgbà yẹn. Yorùbá, wọ́n tọwọ́ bọ Yorùbá lẹ́nu ni. Ìgbà tó ń dẹ̀ tọwọ́ bọ Yorùbá lẹ́nu tán, tá Yorùbá dẹ̀ sọ pé ẹ má, ẹ dẹ́kun eléyìí tán tẹ̀ ń ṣe, ẹ dẹ́kun eléyìí tá ń ṣe. Ìgbà tó yá, wọn lọ ti olórí wa mọ́lé, ìyẹn bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Ẹ release olórí wa, ẹ release. Wọn ò fẹ́ gbọ́. Ìgbà tí wàhálà bẹ̀rẹ̀, apá wọn ò ká mọ́, wọn bẹ̀rẹ̀ sí pariwo ni. Wàhálà yẹn ló lead sí civil war, ló lead sí àwọn coup 1966 January, coup 1966 July and the civil war. Civil war yẹn ló lead sí gbogbo army takeover and bí army takeover lọ́hùn. Gbogbo rọ̀tìrọ̀tì yẹn ò tí kúrò lẹ́dẹ̀ ní. Ẹ jẹ́ kí n tún rán wọn gbogbo yín létí again. Ní 1993, wọ́n ní kó contest fún presidential election. Gbà tó contest, ọmọ Yorùbá ló win. Wọ́n ń porúkọ bàbá wa yẹn ní Moshood Kashimawo Ọláńbíwọn nínú Abíọ́lá. Ó win hands down, gbogbo ìlú ló mọ̀, gbogbo àgbáyé ló mọ̀. Wọ́n ní ẹ ó tí o àwọn Fúlàní náà ni wọ́n lọ àwọn military yẹn gbà yẹn. Wọ́n ní they will never allow a Yorùbá man to rule over them. Nílùú tàdé sọ pé àjọ nípa inú ẹ̀ ní allow Yorùbá man lọ́rọ̀ kan ṣé àwọn ò jẹ́ kí Abíọ́lá kó exercise mandate ẹ̀. Ok, Abíọ́lá dẹ̀ ní òun lòun ní mandate tó dẹ̀ sọ, ó kọ́ sọ fún gbogbo àgbáyé wálé. Wọ́n wá arrest ẹ̀, wọ́n arrest ẹ̀ tán, wọ́n pa sí ẹ̀wọ̀n. Ńgbà tó ń pa sẹ́wọ̀n, Yorùbá yarí. Wàhálà yẹn ọdún 5 gbáko ló fi jà rànràn yìí. Mò ń sọ gbogbo eléyìí fún yín pé as a pointer in history, kí gbogbo Yorùbá mọ nǹkan tó ń ṣẹlẹ̀, torí ìmí ìná ń gbèrò ẹ̀ yóò máa ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀ ní táwọn bá dẹ́kun, ó máa ṣẹlẹ̀. Now, lẹ́yìn ìgbà tí wàhálà yẹn ọdún 5 ní gbogbo Nàìjíríà fi di pariah nation, tí Yorùbá gbógun ti gbogbo Nàìjíríà, tí ò sẹ́ni tó lè ní owó kankan wọlé, ìgbádùn ò sí. Ọ̀ǹtì tán sọ pé òkè o, òótọ́ wá bẹ̀bẹ̀ tí wọ́n sọ pé kí Yorùbá méjì kó jẹ́ pé àwọn nìkan náà máa contest fún the next presidential election yìí, la fi rí Olúfàlàyé, Chief Olúfàlàyé àti Ọbásanjọ́ tán fi gbé wọn jáde, púpọ̀ ọmọ Yorùbá méjì. So nǹkan tó yẹ kó ń ṣe ń sìn ni pé kó má jẹ́ kí wàhálà yẹn bẹ̀rẹ̀, torí tó bá bẹ̀rẹ̀, wọn ò lè kápá ẹ̀. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, Yorùbá ò kì í jà o, ṣùgbọ́n tẹ́ bá tọwọ́ bọ̀ wá lẹ́nu, àgèjẹ gbèjú bẹ́ẹ̀.
Ẹ ṣé bàbá mi, ẹ ṣeun ṣeun bàbá wa. Architect George Akínọlá, àwọn ni wọ́n wà pẹ̀lú wa tí a ti ń fi ọ̀rọ̀ ń jomi toro ọ̀rọ̀ láti bẹ̀rẹ̀ ètò. Wọ́n dẹ̀ bá wa ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ bó ṣe ń lọ ní ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ Sharia àti àwọn ohun bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Tí mo bá gbọ́ yín yé bàbá mi, a gbọ́ pé ó ṣeé ṣe kí àwọn ìwọ́de kan kí ó tún wáyé láìpẹ́. Ṣé ẹ sì ní lọ́kàn láti ṣe ni? Torí a gbọ́ pé wọ́n ní àwọn ọba ti kóra jọ ní ìpínlẹ̀ Èkìtì tí wọ́n dẹ̀ ti wọ́gi lé Sharia pé kò sí ní tó jọ, pé kò lè fẹsẹ̀ múlẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì. Síbẹ̀ náà, ṣé ẹ sì ní lọ́kàn láti ṣe ìwọ́de yìí ni, so that gbogbo àwọn ọmọ Yorùbá tí wọ́n ń gbọ́ wa pátápátá, wọ́n á lè prepare sílẹ̀ bóyá láti darapọ̀ tàbí bóyá kán sì sẹ́ra ronú ni? Kí ni èròǹgbà yín lórí eléyìí?
Ọmọlúkà.
Bàbá mi.
Ọlọ́run á máa tọ́jú ẹ, Ọlọ́run á jẹ́ ìgbé kíṣẹ́ ẹ máa gbòòrò sókè.
Àṣẹ Èdùmàrè.
O ò ní tẹ́ o.
Àmín, àṣẹ Èdùmàrè.
O ò dẹ̀ ní kábàámọ̀.
Àmín.
Yóò gbogbo Yorùbá ò dẹ̀ ní kábàámọ̀.
Àmín, àṣẹ.
Kẹ́rí pátápátá là á fọ́jú, kùnàkùnà là á dẹ́tẹ̀, ojú àfọ̀fọ́ tán, ìjà ló máa dálẹ̀.
Ìjà ni.
Ṣe rí i pé wọ́n ní pé àwọn government of the day pé wọn ò pé wọ́n ti sọ pé Sharia ò sínú kíní criminal code, penal code Èkìtì State, bla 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 bla. Ok, a rí i pé commissioner kan jáde, ó sọ bẹ́ẹ̀. Wọn ò ṣe sọ gbogbo yẹn tẹ́tẹ́lẹ̀ nígbà tán ti rí i pé wọ́n sì tìyẹn, wọn ò ṣe sọ. Anyway, ìgbà tó yá, tún rí i pé Ewé of Adó Èkìtì, òun náà tún jáde pé ẹ òun pé imam, òun pé chief imam, òun pé àwọn kan pé kíní kan kò lè sí Sharia lẹ́kìtì. À ń gbọ́ ni kò tí ì tó. Àwa la nílùú, àtọba o àti governor, wọ́n ń ṣiṣẹ́ fún wa ní. Àwa la nílùú, a dẹ̀ ń sọ pé a fẹ́ Sharia yìí, so a fẹ́ kàn mọ́lẹ̀ ni. Òun la fi ń bọ̀ lẹ́kìtì. À ń bọ̀ lẹ́kìtì, a dẹ̀ fẹ́ sọ fún gbogbo ọmọ Èkìtì àti gbogbo ọmọ Yorùbá nílé lóko pé ìlú Yorùbá, ilẹ̀ Yorùbá kì í àgbà Sharia. Nínú gbogbo nǹkan tá à ń sọ yìí, nínú gbogbo nǹkan tá à ń sọ, ṣé àwọn ọmọ Èkìtì tó jẹ́ Muslim, ògbóǹtarìgì ni wọ́n nínú nǹkan tá à ń sọ tó ń sọ pé wọn ò fẹ́.
Bẹ́ẹ̀ ni.
So kì í ṣe pé bóyá àwọn Kìrìsìtẹ́nì àbáwọn oníṣẹ̀ṣe náà sọ pé wọn ò fẹ́. A ní gbogbo wa Yorùbá ti pẹnu pọ̀, àfẹ́ nǹkan tó ń jẹ́ àtẹ̀fẹ́ àfẹ́ gbọ́. So pé ọba sọ, governor sọ, wọ́n sọ tiwọn nìyẹn, torí lójú tiwa wọn ò ṣiṣẹ́ wọn tó.
Ṣùgbọ́n inú wa dùn pé wọ́n sọ, torí àwa la prod wọn, àwa la ta wọn lólobó. Inú wa dùn pé wọ́n sọ. A kàn fẹ́ kó jẹ́ pé wọ́n kí n sọ lóyìnbó, that their reaction is faster or that they are able to be preemptive. Kí irú nǹkan báyìí tó jáde síta ló yẹ kán ti sáré paná ẹ̀ pàpàpàpàpà. Kì í ṣe àwọn ló ṣe máa pariwo kiri kẹ̀ tó ṣe mọ nǹkan tó yẹ kẹ́ ṣe. So à ń bọ̀ lẹ́kìtì o, à ń bọ̀ lẹ́kìtì. In fact,
Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá lẹ́kìtì, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ kán gé ọwọ́ yín.
Ọmọlúkà, jọ̀ọ́ má bínú. Ọmọlúkà, Ọmọlúkà, jọ̀ọ́ má bínú. Gbogbo àwọn ọmọ wa lẹ́kìtì, kì í ṣe pé à ń bọ̀ lẹ́kìtì, gbogbo àwọn ọmọ wa lẹ́kìtì ló ti gbáradì fún ọ̀rọ̀ yìí. So àwọn náà máa jáde, àwa kàn ń lọ bẹ̀, a fẹ́ lọ support wọn ni.
Ó ti dáa.
Ejùbá.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn, gbogbo ẹ̀yin ọmọ Èkìtì pátápátá nílé lóko, ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì gbọ́ tẹ́lẹ̀, ẹ̀ tún ti gbọ́ bẹ́ẹ̀ yẹn. Ẹ múra sílẹ̀, à ń bọ̀. A máa communicate, á ju ọjọ́ yẹn, á jù síra wa, àfẹ́ kan sọ. So a máa múra tí gbogbo wa tó máa tàn. Ó dàbí okùn aláǹtakùn ní gbogbo ẹ̀ máa tàn káàkiri ńsìn ìjọ tá a bá máa jáde. Ẹ ṣé bàbá mi, ẹ ṣé, àgbájú yín dà. Ẹ jẹ́ kí n wá yàbàrà sí ibi ọ̀rọ̀ ọ̀nà táwọn alákatakítí ń gbà wọlé Yorùbá. Yorùbá ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì ń tiro. Àti èyí tí a kọ́kọ́ wí àtẹ́lẹ̀ náà, méjèèjì ló fara pẹ́ra wọn náà. A rí i pé lójoojúmọ́ lójoojúmọ́ ní kẹ̀tíkẹ̀tíkẹ̀tí làwọn ọkọ̀ ńláńláńlá ni wọ́n ń kó àwọn èèyàn wọlé Yorùbá. Mo ń sọ pé ilẹ̀ Yorùbá, kì í ṣe ìpínlẹ̀ Ondo nìkan, kì í ṣe Èkìtì nìkan, kì í ṣọ̀ṣun nìkan, kì í ṣọ̀yọ́ nìkan, kì í ṣògùn nìkan, kì í dẹ̀ ṣe Èkó. Káàkiri ilẹ̀ Yorùbá ni wọ́n ń kó wọn wọlé lójoojúmọ́. Ìdánilójú dẹ̀ wà pẹ̀lú àwọn ìwádìí wípé àwọn tí wọ́n ń wọlé wọ̀nyí, àwọn oníjàgídíjàgan ni wọ́n. Láìpẹ́ yìí, wọ́n mú àwọn kan ní Iléṣà níbi tán ti ń ṣe practice bọ́ǹbù, tán fẹ́ lọ fi bọ́ǹbù àwọn èèyàn, wọ́n mú wọn, àṣírí wọn tú. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àtẹlẹ́yìn tí governor fúnra ẹ̀ pariwo síta. Bàbá mi, ẹ̀yin gẹ́gẹ́ bí ìkan gbòógì nínú àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, kí lẹ lérò pé ó ń ṣẹlẹ̀? Torí lójú àwa ọ̀dọ́ yìí, a rí i pé àwọn àgbààgbà wa tí wọ́n ń gbẹnu sọ fún wa, wọ́n fọwọ́ lẹ́rán ni, wọn ò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Kí lẹ lérò pé ó ń ṣẹlẹ̀, bàbá mi? Kí lẹ fẹ́ ká ṣe? Kí ni kó ṣẹlẹ̀? Over to you, sir.
Igi gangan má gún mi lójú, òkèèrè láti wò ó, tó tó ṣe bí òwe. Ẹ̀yin èèyàn wa, ṣé ẹ rí Yorùbá, wọ́n ní ológbò tó sùn bí ọ̀lẹ, ohun tó máa jẹ ló ń wà.
Wá.
Ṣé ẹ rí lójú àwọn kan, Yorùbá ò sọ̀rọ̀, Yorùbá ò ṣe. Ok, àti for the past, láti 27 2015 náà ti ń kó àwọn èèyàn wọlé, tó ń kó Fúlàní wọlé, not Fúlàní from northern Nigeria nìkan o, náà ń kó Fúlàní from 18 West African countries, tó ń kó wọn wá sílẹ̀ Yorùbá. Ẹjọ́ tó rọ Ọlọ́run, kí náà fẹ́ wá ṣe? Ṣé iṣẹ́ náà wà ní àbọ̀n fẹ́ wá, wọ́n fẹ́ máa bá wa tayò? Ẹ kó máa kó wọn wọlé. Ẹ̀rín pa wá ni. Ìdí ẹ̀ tẹ́rìn fi ń pa wá ni pé wọ́n ní òròmọdìẹ pé kó má lọ sáàtàn.
Ó ní wọn ò jẹ́ kó
Wọ́n ní kó má lọ kú ní àtàn. Wọ́n ní wọn ò jẹ́ kó lọ jẹun láàtàn yẹn. Ẹ ókè, ó fẹ́ kú ni. Àbọ̀rọ̀ nìyẹn, ẹ jẹ́ kó máa wọlé. Tọ́ bá dá wàhálà lẹ́yìn bí wọn ò ní jáde. Ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká dá ọ̀rọ̀ yẹn lẹ́bẹ̀ẹ́ yẹn, torí wọ́n fẹ́ wá dá wàhálà lẹ́yìn bí ni. It is a plan. Wọ́n fẹ́ wá dá wàhálà lẹ́yìn lẹ́yìn Yorùbá ni. Ẹ bá mo dé Òkòkò Máìkò ń jọkọ̀ báyìí, ṣe é rí Òkòkò Máìkò tó kọjú sí LASU ní Lagos State University? Ṣe é rí àwọn northerners tó wà níbẹ̀, àwọn ará wa, ará bíbá ìta ń sọ̀rọ̀ yìí, tó bá ka Yorùbá kan, wọ́n á ka àwọn ará bíbá yìí mẹ́rin.
Mẹ́rin.
Mo ti sọ fún àwọn èèyàn.
Now, tí wàhálà bá bẹ́ńbẹ̀ yẹn náà, ẹ̀ má jẹ́ nǹkan tó máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n ó ní ọmọ tó ní bàbá òun ò là ní ẹnu ẹ̀ lòun náà wà yẹn. Ṣé ẹ rò pé ẹ lágbára, ẹ rò pé ẹ ní ẹ lè wá gbalẹ̀ Yorùbá? Ẹ máa bá bọ̀, ẹ máa bá bọ̀, because nǹkan tí àgbàlagbà fi ju ọmọdé lọ, abẹ́ ewé ló wà. Nǹkan tó bá dẹ̀ rò pé wọ́n fẹ́ ṣe, torí a gbọ́, ẹ jẹ́ kí n là á mọ́lẹ̀, a gbọ́ pé wọ́n ń build àwọn cells yẹn ni. Wọ́n ń build àwọn cells yẹn so that tí wàhálà bá ṣẹlẹ̀, wọ́n á pọ̀ jù wá lọ. Ìyẹn ni mo ṣe pa òwe yẹn pé nǹkan tí àgbà fi ju ọmọdé lọ, kò ní fi hàn kò ní fi hàn ọ́.
ewé, kò ní fi hàn mọ́.
Ẹ jẹ́ kó máa kó wọn bọ̀, ẹ jẹ́ kó máa kó wọn bọ̀, ṣùgbọ́n ìjọ kan ń bọ̀ tọmọ onílẹ̀ máa fẹ́ lulẹ̀, tókùnkùn máa paradà. Ìyẹn jẹ́ bẹ́ẹ̀. So a fi eléyìí rọ àwọn òṣèlú wa, látòrí governors wa títí dé àwọn local government, ẹ wá nǹkan ṣe sí nísìnyí kó tó di họ́wùhọ́wù.
Kó tó pẹ́ jù.
Torí eṣinṣin ń jẹ légbò, ẹ rí sọ sí.
Sọ̀rọ̀.
Tẹlégbò bá bẹ̀rẹ̀ sí jẹ eṣinṣin sìn, wọ́n á máa kígbe o. Ẹ jẹ́ ká tètè wá nǹkan ṣe sí, káwọn tètè lọ wá nǹkan ṣe sí, torí agbára wa lọ wọn báyìí. Tẹ ẹni tó tẹ̀ jẹ́ president tó tẹ̀ jọmọ ọmọ Yorùbá tí yẹ òun ní president, kó máa gbọ́n sìn, wọ́n wá nǹkan ṣe sí o. Eṣinṣin jẹ légbò o. Tẹlégbò bá bẹ̀rẹ̀ sí jẹ eṣinṣin ní wọ̀nwọ̀nwọ̀n sí wọn á ní, "Ah, ó ṣe ń jẹ eṣinṣin báyìí." Òkè ọ̀rọ̀ nìyẹn.
Ẹ ṣeun, bàbá mi. Ìbéèrè tí màá wá béèrè kó tó di pé mo yọ̀ǹda yín láti máa kásẹ̀ ètò yìí nílẹ̀, òun ni mi lè pè ní ìbéèrè, àmọ̀ràn ni. Ọ̀pọ̀lọpọ̀, gẹ́gẹ́ bí iṣẹ́ tí àwa gbé dání, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń pè wá lọ́tùn lósì, níwájú lẹ́yìn. Ọmọlúkà, ó dàbẹ́ ni pé Yorùbá Nation yìí ò tiẹ̀ ṣe mọ́, kò sponsor mọ́, àgbúrò yín mọ́, dájúdájú kò sí Yorùbá Nation mọ́, àwọn leader yín ò tiẹ̀ sọ̀rọ̀, wọn ò ṣe. Ẹ̀yin gẹ́gẹ́ bí ìkan gbòógì nínú ìrìn àjò yìí, ẹ fún gbogbo ọmọ Yorùbá tó ń wò wá, ẹ fún wọn lámọ̀ràn lórí ìrìn àjò Yorùbá Nation yìí. Bóyá ó sì ń tẹ̀síwájú ni, bóyá adẹ̀ ti sinmi, bóyá oníkálukú ti kó gbá wọnú ilé, bóyá dandan dẹ̀ ní a máa gbà á pé ó kàn sì rí bẹ́ẹ̀ lásìkò yìí ni. Over to you, sir. Ẹ bá gba àwọn ọmọ Yorùbá lámọ̀ràn, bóyá Ọmọlúkà tiẹ̀ tún lè sinmi díẹ̀ lórí ìbéèrè oríṣiríṣi.
Ẹ lákọ̀ọ́kọ́, àwọn tó ń sọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ kí n pè wọ́n lẹ́jọ́. Ṣé àwọn yẹn náà wọn kì í ṣe ọmọ Yorùbá ni? Ṣé àwọn náà lè dìde ni? Ìjọ kankan làwa yìí dìde ni. Ṣé bí ilẹ̀ Yorùbá bí bá ṣe ń rí rọ̀tìrọ̀tì, ṣé ó tẹ́ wọn lọ́rùn ni? Tí ò bá tẹ́, tó bá yẹ pé ó tẹ́ yín lọ́rùn náà, lẹ́yìn náà ṣe fara ké káwọn kan máa ja ìjà yẹn lọ wájú. Ẹ máa jó lọ, mò ń wẹ̀yìn ẹ. Àṣẹyìn náà ò lè dìde ní?
Ọmọ Yorùbá làwọn náà.
Kì í ṣe ìjà tèmi nìkan. Tó bá jẹ́ ọ̀rọ̀ pé bóyá èèyàn wà comfortable, I'm very comfortable. Ṣùgbọ́n kì í ṣe ọ̀rọ̀ ìjà èèyàn kan, ìjà gbogbo wa ni. Ẹni tó bá mọ̀ pé, tó ń rò pé, tó ń yọ Ọmọlúkà lẹ́nu pé ẹ ibo lọ̀rọ̀ yìí ti kíní kan kíní, ìwọ náà bẹ̀rẹ̀ nǹkan kan ní àdúgbò ẹ. Ìyẹn apá kan. Apá kejì ni pé wọ́n ní tí iná ò bá tán lórí àbí láṣọ, ẹ̀jẹ̀ ò ní tán lẹ́ẹ̀kan náà. Kò sí bí a ṣe lè fi desire to leave Nigeria bá ṣe lè filẹ̀, torí Nàìjíríà ò pé wa ni, kò pé wa. Gbogbo ọrọ̀ ajé wa náà ti dàbólẹ̀, gbogbo àwọn nǹkan mèremère tó yẹ pé àwọn fi yangàn tẹ́tẹ́lẹ̀, wọ́n ti compromise ẹ̀, wọ́n ti dàrú. Ẹ bá wo Lagos nísìn, Àwọn Ìgbò tẹ̀ ń sọ pé wọ́n sọ ń gbà kan ká tó pàdé mọ́ wọn lẹ́nu pé Lagos is no man's land. Ṣé bàbá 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 ẹ̀ ló ní ilẹ̀ ni ẹ́ tó wá ń sọ pé Lagos is no man's land? Nígbà tá a pa kú mọ́ wọn lẹ́nu, tọ́mọ̀ pé Lagos is Yorùbá land, wọ́n bẹ̀rẹ̀ sí bẹ̀bẹ̀ kiri ni. Ṣùgbọ́n kò sí bọ́rọ̀ náà ṣe máa jẹ́, ìjọ náà ń bọ̀ tó yẹ pé gbogbo ọ̀rọ̀ yìí, wọ́n máa oníkálukú máa jórúkọ bàbá ẹ̀, ọlọ́mọ máa dán mú ìyá ẹ̀ mú. Ibi tá à ń lọ finally, ibi tá à ń lọ finally is a sovereign independent Yorùbá nation. Sovereign, independent, separate from Nigeria Yorùbá nation. Tẹ́ bá dẹ̀ wo gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo nǹkan tó ń tàn tó yìnbó ń pè ní pointers, gbogbo ìtọ́kasí tó ń ṣẹlẹ̀ káàkiri, ó ti fi hàn pé Nàìjíríà yìí, ọjọ́ ẹ̀ ò ní pẹ́ mọ́. Ṣùgbọ́n gbogbo ilé tá à ń ṣe, àfẹ́ fi jẹ́ kó yára sí ni. Tẹ́ bá wo, mi ì rí kọ́ ọmọ Yorùbá, mi ì rí kọ́ máa tọrọ bárà rí o. Mo rí lẹ́nu ọjọ́ 3, mo rí n'Ìbàdàn.
Ó ti ń wáyé, ọmọ Yorùbá ti ń tọrọ bárà báyìí.
Mo rí lẹ́kọ̀ọ́. Ṣé à ń improve ni àbá à ń dínkù sí, àbá ń pé lé sí? So gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà yìí kò pé ọmọ Yorùbá rárá. Wọ́n kó àrùn wọn wá kó bá wa ni. Tá a bá kúrò Nàìjíríà, a lè nígbádùn. So gbogbo nǹkan tá à ń ṣe lójoojúmọ́, ọ̀nà àti kúrò ni o. Ẹ̀dẹ́ àwa nìkan dẹ̀ wá nìkan kọ́, àwọn Haúsá náà ní wọ́n fẹ́ kúrò, pé wọn ò bá Fúlàní ṣe mọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, àrò pé ó possible pé wọ́n máa ń pera wọn ní Haúsá Fúlàní, Haúsá Fúlàní, bọ́ gbogbo wa ti mọ̀ pé yàtọ̀ wà láàrin Haúsá àti Fúlàní.
Bẹ́ẹ̀ ni, àwọn fúnra wọn ti ń sọ.
Àwọn Haúsá tó nílẹ̀, àwọn Haúsá tó nílẹ̀, wọn ò jẹ́ kó gbádùn ilẹ̀ wọn. Iṣẹ́ Fúlàní nìyẹn. Wọ́n mọ àkóbá ló ń kó báyàn. Wọ́n mọ̀ pé àwọn bára oníbàárà yẹn máa ti àkóbá àdábá ọlọ́mọjà, àkóbá àdábá ni wọ́n. Àdẹ̀fẹ́ bá wọn ní nǹkan kan ṣe pọ̀ mọ́. Ibi tọ́rọ̀ yẹn wà nìyẹn o. Àdẹ̀fẹ́ àjà, ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá jẹ́ ká lọ lẹ́rọ̀, a máa lọ léle. Ẹni tó bá ń gbọ́ nǹkan tí mò ń sọ yìí, kó máa gbọ́ dáadáa o. Aṣọ a máa kú, àṣọ a máa kú.
Bẹ́ẹ̀ni.
Méye èkó èlejò yòó lé àbárẹ̀.
Ẹbí.
Ẹ jẹ́ kí n sọ lóńdó, ọ̀nà ìlẹ̀kú èlejò yòó lé báyìí.
Ee, bẹ́ẹ̀ni.
Ní Yorùbá, ẹni tí ò lè
Tí ò lè kú kò lè jóyè ilé bàbá rẹ̀. Yorùbá dùn.
So ẹni tó bá ń sọ pé tó tẹ́rù ikú bá ń bà, àbí tẹ́rù wọn máa gbé òun tó bá ń bà, ẹ ò tí ì fẹ́ gbalẹ̀ Yorùbá ni. So the struggle to get Yoruba nation is prime. It is the fire is unending. It is burning.
Ifá dollar, thank you.
Gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ń gbọ́ wa, ẹ bá sọ pé ẹ gbọ́ wọn kan mọ́, gbogbo ẹ̀kọ́ la máa pariwo síta o. Ṣùgbọ́n kẹ́ ẹ mọ̀ ní ìdájú pé Yorùbá ń lọ. Ó lè jẹ́ èmi, ó lè jẹ́ ọ̀la, ó lè jẹ́ ọ̀túnla, Yorùbá ń lọ. Àwọn Ìgbò, àwọn náà náà ń lọ. Àwọn kòbòkòbò, àwọn náà náà ń lọ. Àwọn Niger Delta, àwọn náà náà ń lọ. Middle Belt lòun lọ, Hausa lòun lọ. Kí ló kù? Ṣé Fúlàní ní Nàìjíríà ni? Fúlàní ò dẹ̀ ní kankan nu Nàìjíríà yìí, wọn ò ní kankan.
Wọn ò nílẹ̀.
Wọn ò nílẹ̀.
Wọ́n ya wá ni.
Ẹ wò ó, ibi tí Fúlàní ti wáṣẹ mọ́ṣá, wọ́n ń pè bẹ́ẹ̀ ní Guinea, Guinea Conakry, Guinea, at the junction of the Futa Jalon and Futa Toro Mountains. Ibẹ̀ náà ti wá o. Guinea náà ti wá. Guinea náà ti jẹ́ majority. They are 40% of the Guinea population, but àwọn tó wà níbẹ̀, wọ́n ti mọ̀ wọn, wọn ò jẹ́ kán jọba rí, wọn ò jẹ́ kán jẹ olórí ìlú yẹn rí. So gbogbo ọ̀rọ̀ pọ̀, my dear brother, ọ̀rọ̀ pọ̀ ní ìwé kọ́bọ̀ wa, ṣùgbọ́n Yorùbá ń lọ, ọjọ́ náà ń bọ̀.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Wọ́n ní kẹ́ ẹ má bọkàn jẹ́, wọ́n ní kẹ́ ẹ fọkàn yín balẹ̀. Wọ́n ní Yorùbá máa jáde. Wọ́n ní pípẹ́ ló kàn máa pẹ́ díẹ̀, wọ́n ní ṣùgbọ́n kó lòlò á pè bàbá. Wọ́n ní bó ti wù kó pẹ́ tó, ìmú ẹlẹ́dẹ̀ àṣekínni àwọ̀ gbà.
Bàbá, àdúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí i, àdúpẹ́ pé ẹ ṣe, ẹ ṣe tó. Kẹ́ tó máa lọ, ẹ kí gbogbo àwọn ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí i, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ tí wọ́n wà ń ta, tí wọ́n sì ń forí pamọ́, tí wọ́n yìí ń sọ pé àwọn Nàìjíríà ní orílẹ̀-èdè Yorùbá yẹn kò lọ́rùn láti gbà, tó sì ń mórí bọ́ nínú ilé. Ẹ bá wa gbà wọ́n lámọ̀ràn. Bàbá wa lẹ jẹ́, a dẹ̀ mọ̀ pé Ọlọ́run ń lò yín nínú ìrìn àjò yìí. Bíbélì sọ pé ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣègbé nítorí wọn ò ní ìmọ̀, lack of knowledge. Ẹ bá wa fún àwọn wọ̀nyí yìí ní àmọ̀ràn, àwọn professionals bíi tiyín tí wọ́n sì wà ń ta, tí wọ́n ń garùn pé ṣé tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe tó tọ́ ni. Ẹ bá wa advice wọn, ká dẹ̀ máa lọ lórí ètò. Thank you, Daddy.
Ok, tẹ́ bá rántí, ní 1996 làwọn ti wà lẹ́nu ìrìn àjò yìí, 1996. Bẹ́ẹ̀ ni, ìgbà ikú Abíọ́lá ló gbé wa sí, ló jẹ́ ká sọ pé Nàìjíríà ò tẹ̀lé ṣiṣẹ́ mọ́. Now, 2017, tẹ́ bá rí release kan tá a ṣe, ìyẹn ló da gbogbo ilẹ̀ rú báyìí o. Release yẹn méjì ni. Ìkíní, a ṣe ní 2017 July 27 ní Nigerian Union of Journalists Press Center. Ibẹ̀ láti sọ pé what we want láti yọra wa kúrò ní gbogbo wàhálà, gbogbo gbègbè, is Odùduwà Republic. Ẹ lọ ẹ Google ẹ, ẹ rí. Ẹ mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé èmi ni mo ka ìwé yẹn jọ yẹn tá a ti sọ. 3 months later, ní September 7, nígbà tó ń sọ pé restructuring rally, ẹ pé gbogbo àwọn geopolitical zones yẹn pé kán wá ṣe restructuring, kán ṣe rally lórí restructuring, bóyá zone yẹn fẹ́ restructuring àbí wọn ò fẹ́. So eléyìí tó kàn wá nílẹ̀ Yorùbá ní geopolitical zone tó ń pè ní South West tí ò kálẹ̀ Yorùbá tán, àṣe ní Adamasingba Stadium ní ìlú Ìbàdàn.
Ìbàdàn.
Ní July 7 27, ní September 7 2017, nígbà tó ń ṣe rally yẹn lọ, gbogbo àwọn ọba wà ń bẹ̀, gbogbo àwọn governors wà ń bẹ̀, wọ́n ní fáyé ṣe gbogbo wọn ṣá, gbogbo àwọn past governors, Ọ̀túnba Gbẹ́ngà Daniel, àwọn Afẹ́nifẹ́re leaders, bàbá Fáṣọ̀rántì, Gani Adams, gbogbo wọn ṣàwà ń bẹ̀. Oníkálukú ń sọ tiẹ̀, restructuring, kíní kan tó bá yá, restructuring máa ṣe kíní kan, máa ràn wá. Ńgbà a fẹ́ wọlé, wọn jẹ́ ká wọlé. Gbogbo àwọn ọmọ wa àti kó wọn round stadium yẹn, wọn jẹ́ ká wọlé. Àwa ránṣẹ́ sí wọn pé ẹ jẹ́ ká wọlé o, gbogbo nǹkan tẹ́ ń sọ bẹ́ẹ̀ yẹn tiwa kọ́ o, ẹ jẹ́ á wọlé o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kí lórúkọ secretary Afẹ́nifẹ́re ìgbà yẹn tó yẹ pé ó ti ṣaláìsí nísìnyí?
Odúmákin.
Odúmákin, ẹ ṣé gan ni. Ló bá sáré wá bá wa ń ta pé ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bọ̀, ẹ má bọ̀. Wọ́n bá jẹ́ ká wọlé. Àbá ń gbọ́ gbogbo nǹkan tó ń sọ, ẹ mọ̀ wá Yorùbá à ní sọ̀rọ̀ tá a kàn máa fi sọ báyìí. Làwa bá bọ́ sáàrin stadium yẹn jọ yẹn. Mo ń sọ kínní torí nǹkan tí Ọmọlúkà ní kí n sọ ni o, so that á lè jẹ́ kẹ́ ẹ mọ ìdí àbájọ, á lè jẹ́ kẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa káràmásìkì lórí ọ̀rọ̀ yìí. Bàbá bọ́ sí àárín stadium yẹn, àwa nìkan, àwa kó gbogbo àwọn ẹmẹ̀wà wa wọlé, wọ́n ń lọ bíi 200 ló bá wà láàrin stadium yẹn. Àti kó placard dání, àwọn bẹ̀rẹ̀ sí káàkiri pé nǹkan tá a fẹ́: no to restructuring, no to sovereign national conference, no to resource control. What we want is Oduduwa Republic. Pé gbogbo eléyìí tẹ́ ń sọ yìí, resource control, àwọn kan wọ́n máa pín kinní kan, wọ́n máa fún 20%, 30%. Àfẹ́ àwa la ní nǹkan wa, we don't want anything. Àfẹ́ ìlú ìmọ̀ọ́sẹ̀. Àrùn ni. So ẹ jẹ́ mọ̀ pé gbogbo àwọn press yẹn, wọ́n fi gbogbo àwọn dignitaries tó wà ń bẹ̀ tó ń sọ̀rọ̀, wọ́n fi gbogbo wọn lẹ̀. Àwa náà wá bá, àwa náà wá bá. Ẹ dẹ̀ ti rí fídíò yẹn káàkiri tẹ́ pé ẹ rí i pé I think I wore one black black something jọ yẹn Tó ní àmì white lára. So àtìgbà yẹn làwa ti wà lẹ́nu ẹ̀. Ẹ̀yin ọmọdé, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀dọ́, ẹ̀yin ọjọ́ ọ̀la wa, kò pẹ́ jù, kò yá jù láti darapọ̀ mọ́ ìrìn àjò yìí. Torí tẹ́ ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, ẹ wò, àwa máa ṣe tiwa, a máa lọ, ẹ̀yin lẹ́ máa kù sẹ́nu ìyá yẹn. Ṣùgbọ́n tẹ́ ẹ bá gbé lárugẹ, tẹ́ ẹ gbé bá ṣe ń gbé yìí, kí gbogbo àjọ máa kájọ máa dàrú sí gbogbo nǹkan tá à ń ṣe yìí, kájẹjọ máa yé, kó máa yé ìlú. Tó bá yá, ìlú á fi wálẹ̀. Ọ̀rọ̀ Fáráò ni àbí ọ̀rọ̀ Moses tó lọ sọ fún Fáráò, "Let my people go"? Jẹ́ káwọn èèyàn mi máa lọ. Tí Fáráò sọ pé no, okay, wọ́n dẹ̀ wọ́n hàn án lẹ́ èèmọ̀ èèmọ̀ méje.
Bẹ́ẹ̀ni, ìgbà tójú ẹ rí bẹ́ẹ̀ máa bo, ó fi wọ́n lẹ̀.
Ó fi wọ́n lẹ̀ o, ṣùgbọ́n gbà tó tún fi wọ́n lẹ̀ tán, ó tún bẹ̀rẹ̀ sí lépa wọn. Òun ni Fáráò fi kú sónú Òkun Pupa.
Yà bàbá mi, alálejò kan síbí, ẹ jẹ́ kí n sáré fún wọn ní ìṣẹ́jú kan péré kí wọ́n kàn bá wa sọ ọ̀rọ̀ kó tó di pé a yọ̀ǹda yín kẹ́ ẹ tó máa lọ. Ifá Dọ́là, ẹ gbóhùn sókè, torí àkókò wa ti pé, a gbọ́dọ̀ yọ̀ǹda bàbá wa, wọ́n tún ń lọ attend another meeting. Ó yá ní kánmọ́nkébé.
Ẹ káàsán gbogbo ọmọ Odùduwà.
Ẹ ṣeun.
Tí a bá wo orúkọ yẹn, a máa rí i pé orúkọ tó dùn lẹ́nu, tó dùn pè ní orúkọ gidi, ọmọ Odù tó bí ìwà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bàbá mi Ọmọlúkà, wọn ò sọ ìwà nù, wọn ò sọ lẹ́nu.
Ẹ ṣeun.
Láti ilẹ̀ wọ́n wà pẹ̀lú wa.
Ẹ ṣeun.
Àdẹ̀ inú mi dẹ̀ máa ń dùn gbogbo ìgbà tí bá ti ń gbọ́ yín. Ẹ má jẹ́ kó sú yín sà, ẹ má jẹ́ kó rẹ̀ yín.
Ẹ ṣé, ẹ ṣé.
Bẹ́ẹ̀ náà ni bàbá mi tí wọ́n bá wa ń sọ̀rọ̀ láti
Bẹ́ẹ̀ni, bàbá wa Akínọlá George.
Akínọlá Jones, bẹ́ẹ̀ ni, tí ọ̀gá mi fẹ́ràn láti máa lo ohun tí wọ́n fi kalẹ̀. Ọ̀gá mi like láti máa lò ó gbogbo ìgbà. Ọ̀gá mi like ohun yẹn gan. Bàbá ti sọ, wọ́n ní restructuring wo lọ́sẹ̀ ṣe by this time? A fẹ́ restructuring mọ́, kọ́ fún wa ní orílẹ̀-èdè tiwa ni. Bàbá Tinubu dẹ̀ tí ó ti ṣe, ó ti gbé ìgbésẹ̀ kan sí tó dùn mọ́ wa nú ní díẹ̀ ni o, bọ̀ kó kúkú fẹ́ kan náà kúkú bá wa fi parí iṣẹ́ yẹn. Nítorí pé ìgbà tẹ máa rí, ta máa rí tí bàbá máa pín ní bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn, bàbá lọ pín irinṣẹ́ wa tán gbé kò ní Ọjọ́ Barrack. Bàbá pín sí six geopolitical zone, ó pín padà. Ó pín pé olúkálùkù ó yá ìgbà tí ó gbé kúrò ní Kaduna Barrack. So inú mi dùn sí ìyẹn. Báwo ni a ṣe máa jẹ́ ẹ̀yà bíi mélòó kan sínú orílẹ̀-èdè tí ó jẹ́ pé ẹ̀yà kan tí a tẹ̀ mọ́ bí tí wọ́n ti wá la máa rúlù wa, la máa tẹ̀ wá lójúmọ́lẹ̀? Àmọ̀ràn mi fún gbogbo ọmọ Yorùbá ni pé ẹjá àwòkọ́ṣe àwọn bàbá méjì tó ń ṣe program látẹ̀kọ́. Ẹjá jà fún òmìnira, ẹjá gbára wa kúrò lóko ẹrú. Mo bẹ̀ gbogbo ẹ̀yin olóṣèlú, a nílò yín, ẹ darapọ̀ mọ́ wa. Ẹ̀yin ọba, torí tí yín la ṣe ń jà, ẹ̀yin ọba, nítorí pé tí a bá gba nǹkan tá à ń sọ yìí mọ́, tá a bá gba nǹkan tá à ń sọ yìí tán, àṣẹ máa padà sẹ́nu yín. Ẹ lẹ́nu ọ̀rọ̀, kì í ṣe pé ordinary councillor àwa máa pàṣẹ lé yín lórí, kò ní sí yẹn mọ́. Tó ẹ jọ, mo bẹ̀ yín, mo rọ̀ yín, àsìkò yín tí àsìkò yín la lè gbára wa kalẹ̀. Ìtàn dẹ̀ máa sọ nípa olúkálùkù. Ohun tí bàbá Awólọ́wọ̀ ṣe tó ṣe kalẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ là ń rìn gbòòrò tí ìtàn yẹn náà ń sọ nípa bàbá yẹn dọ́là mẹ́ta. Tó ẹ jẹ́ kí ìtàn kó sọ nípa dáadáa, kó sọ dáadáa nípa tiwa. Ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ, bá mi Ọmọlúkà.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣeun ṣeun.
Èkìtì.
Ẹ
À ń retí yín ní Èkìtì ní ọjọ́ Tuesday.
No problem.
Fún press conference wa.
Ẹ ṣé, ẹ ṣé.
Ọjọ́ Tuesday, a máa retí yín o.
Ó dáa, kò sí wàhálà. Ẹ ṣé, mo dúpẹ́, brother mi Fádọ́là, God bless you. Ẹ ṣeun ṣeun. Ah, bàbá mi, ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu, òfà ọ̀nà fún ni ò jẹ́ o. Ẹ kí gbogbo ọmọ Yorùbá, ká máa fi lè ṣe ìdágbére, ká máa fi dágbére.
Mo kí gbogbo ọmọ Yorùbá o, gbogbo ọmọ káàárọ̀ òjíire, gbogbo ọmọ Odùduwà, mo kí yín o. Inú mi máa ń dùn tí bá ti ń ṣe àpérò pẹ̀lú yín ni. Láìpẹ́ láì jìnnà, a máa máa kíra wa nínú Odùduwà Republic Nínú Yorùbá nation of our own dreams, lágbára Ọlọ́run, gbogbo nǹkan tó ń so kọ́ wa lọ́rùn yìí, tó ń fi ń fà wá bọ́lẹ̀, tó ń jẹ́ Nàìjíríà, a máa bọ̀ dànù ńjọ́ kan láìpẹ́, lágbára Ọlọ́run, lágbára Elédùà. Mo kí yín o, ó dìgbà kan náà, ẹ ṣé.
Ẹ ṣé bàbá mi, ẹ ṣeun ṣeun. Yorùbá bọ̀, ó ní ẹnu àgbà báyìí lóbi tí ń gbó. Bó ṣe rí òun lẹ ti gbọ́ yẹn. Gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, mo dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí. Ọmọlúkà yín rèé. Bàbá wa tí wọ́n bá wa sọ̀rọ̀ látara àwọn ni bàbá wa tẹ Akínọlá George, àwọn nìyẹn tí wọ́n tẹ̀ tí ń gbóhùn wọn. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ dúró, tẹ́ àjọ bẹ̀rẹ̀ ètò, tẹ́ dẹ̀ jẹ́ kájọ parí ẹ̀ náà. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Fádọ́là, mo dúpẹ́ lọ́wọ́ yín. Thank you for the gift. Ẹ ṣé, mo dúpẹ́. Lágbára Ọlọ́run, títí ọ̀sẹ̀ tá a fẹ́ wọnú ẹ̀ yìí, aṣọ tá a máa lò fún àṣekágbá àṣeyẹ ti màmá yẹn, màmá wa Mọ́mí Akíntóyè, a máa gbé wá sórí ètò kó oníkálukú rí. Ẹ̀yin tẹ́ bá nílò, kẹ́ tètè bẹ̀ sí ní ọ̀dà fún látọ̀dọ̀ Ọmọlúkà. Kò ní ju bẹ́ẹ̀ lọ. Ọmọlúkà ni mò ń jẹ́ lẹ́ẹ̀kan sí i. Ẹ pín ètò yẹn. Ẹ̀yin tẹ́ ń wò wá ní YouTube, tẹ́ ń wò wá ní TikTok, ẹ rí dájú pé ẹ pín. Kò ní bàjẹ́ fún yín o. Thank you and God bless you. Má gbàgbé kó o kọ tiẹ̀ o. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá.